Ọmọ tí ò bá bàtàn á sì bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn ní í ṣe. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tó ń wá sórí ìkànnì yìí, like fídíò tó ń wò lọ́wọ́ yìí, subscribe sórí channel yìí, kó sì jẹ́ ká mọ̀ òṣèré tí ìwọ bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú tírélà sinimá tuntun tí a ṣẹ̀ṣẹ̀ fi kalẹ̀ yìí tí wọ́n ń pè ní Abániṣẹ̀tẹ̀ The Ancestors. Sinimá tuntun tó tún ṣẹ̀ṣẹ̀ jáde látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Ó ti yẹ kó yé yín látọwọ́ ẹni tó ní sinimá tuntun Kọ́lé Oṣó tó ṣẹ̀ṣẹ̀ fi sórí YouTube, ṣùgbọ́n eléyìí sinimá ní lọ. Ẹ farabalẹ̀ kí ẹ sì ní sùúrù. Yorùbá ní tójú bá farabalẹ̀ á rímú. Bẹ́ẹ̀ sì ni tí a bá farabalẹ̀ dáadáa á rí sinimá tuntun tí ń bọ̀ lọ́nà ní on 15 tí ń bọ̀ wá sí sinimá o. Kódà fún ẹni tó bá láǹfààní àti wo tírélà tán fi kalẹ̀ lásán, ó yẹ ká ti mọ̀ wípé bó ṣe é ní bó ṣe é jì, ìtàn àwọn baba ńlá baba wa bí wọ́n ṣe wá kó wa lẹ́rú ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ. Ìtàn yìí yóò jẹ́ kí ojú wa kó ṣí sí àwọn nǹkan kọ̀ọ̀kan èjèèjì lára àwọn nǹkan tá a gbọ́ nínú ìtàn tí a sì tún mọ̀ wúlẹ̀wúlẹ̀ díẹ̀ gẹ́gẹ́ bí àwọn òṣèré tí wọ́n lò tẹ́yìn náà sì rí. Ẹ ṣé tẹ̀ ń fẹ́ wa lórí ìkànnì gbogbo ìgbàkúùgbà.